Ẹyinjú rẹ ni mo dá mi lọ́rùn nígbà tó wá kọ̀yìn sí mi ní ìsìn Mọ́níkẹ́. Látọjọ́ tó ti wọnú ààfin yìí láti bí ọ̀sẹ̀ 3, ọkàn ń dáàdì ọ̀hún lejú. Àwọn ìràwọ̀ tí sì ń bẹ lójú rẹ̀ hùn ní máa ń fi ọkàn tèmi balẹ̀. Ìdùnnú tèmi nù. Bó o lọ ṣe rò pé máa ń ṣe mí tó o bá ń lejú, tó ń ká kó tó o nà yẹ kankan báyìí? Ọ rò pé inú mi máa dùn? Inú mi dùn. Àwọn olórí tó kù láàfin gan wọ́n ń jẹ́nu ìyá ń lọ báyìí torí n tí ẹ̀ bọ́n sí é n bọ́n dọ̀wẹ́kẹ̀. Aláwàdà sí ni mí, ọba tí mò ń túraká ni mí. Àmọ́ ààyò mi lọ́kọ̀ tó pa mí tìbí aṣọ tó gbó yìí.
Olúwa mi.
Ọ̀dà, kí ni tó fẹ́ gan? Ṣé sanyẹn ni àbálàárí? Ṣé ọ̀pọ̀ ọ̀rọ̀ wọ̀ wá ní Mọ́níkẹ́? Látọjọ́ ò ti dáàfin ọ̀wọ́ tẹ́rù mọ́. Àwọn bàbá aṣọ tó gbé bàbá aṣọ pọ̀n ń lọ ń wọ̀. Kí àní tó tún fẹ́? Ọlẹ́rú ọlẹ́rù ọlẹ́sọ̀ tí ń sọ kiri ìlú, ọba tó gbajúmọ̀ jù lágbàáyé ń lọ wà lọ́dọ̀ rẹ̀. Sọ fún mi tó o bá tún fẹ́ o.
Gbádégẹṣin, kò sí ní tó ṣe mí, fi mí lẹ̀.
Mọ́níkẹ́, ṣé mo gbọ́ tó ọlá akọ mọ́ ní lórí nísìn? Ọ̀yà tún pè, torí bọ́ ti pé òun ṣe ló dún létí mi bí ìgbà téèyàn bá doyin sórí ahọ́n, ọdún pọ̀.
Lábàjọ kábíyèsí, ṣé torí rẹ̀ lẹ́sẹ̀ wá sé mi máàfin fún ọ̀sẹ̀ 3 gbáko? Ọ̀sẹ̀ 3, kábíyèsí.
Mọ́níkẹ́, ṣé n ti ń bọ̀ nù jẹ́nu kò jù bá náà lọ? Ọmọ yìí, ọmọ yìí, ọ ń bẹ láàfin. Sọ ọmọ yìí omidan tó fẹ́ wà láàfin Gbádégẹṣin ń bò lọ fẹ́ náà jùlọ. Ṣé ìta ọgbọ́n ni níbi táwọn obìnrin lè kán náà ara ti ń hun sọ táwọn èèyàn wá ń rà ní gbogbo àgbáyé, àbí oko lárépo tó jẹ́ pé ibẹ̀ ló rẹwà jù nínú ìlú tá a wà yìí? Ń pè wọ́n ní ìsìn kí wọ́n kẹ́sìn kẹ́sìn tẹ̀lé ọkọ́ ọlọ́ọ̀rẹ́ jayé orí rẹ̀ ń bẹ̀. Ọmọ yìí, ọmọ yìí o.
Kábíyèsí, kò síbi tó wù mí ní gbogbo ibi tẹ́ dárúkọ yìí. Mo fẹ́ lọ lóòpẹ̀tù, mo fẹ́ lọ rí ìyá mi, aró wọn sọ mí, mo fẹ́ lọ fara nù wọ́n díẹ̀.
Àmọ́ kí ló dé tó ń dara rẹ̀ láàmú? Ọmọ pòtọ́ ọwà ibú ti tó ẹ̀yìn lójú ọba Gbádégẹṣin òkìkí ọlá àkọ́kọ́, ọba àlọ́ ajé ń pe dìgbòlù nísìn, yóò lọ àtòun àtàwọn ẹ̀ṣọ́ tó kù, wọ́n lọ rèé gbé ìyá rẹ̀ wá lórí ẹṣin tá a fi wúrà tí lọ́ṣọ̀ọ́, yóò wá bọ́ láàfin.
Irọ́ kábíyèsí, kì í ṣe wíwá wọn mo fẹ́. Mo fẹ́ fẹsẹ̀ ara mi rìn lọ sí Ìpẹ̀tù láti lọ rí ìyá mi. N ò sọ fún wọn pé ní wá mọ́, kì í ṣe dídágbére àlọ́ rámirámi mo wí ńgbà mò ń bọ̀ fọ́dún Àdìmúlà. Mo sì fẹ́ lọ ráwọn ọ̀rẹ́ mi ká lọ ṣeré nídìí odò Ọya bá ti mọ́ ṣe kó tó di pé mo dolórí láàfin.
Ìdí odò Ọya?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìwọ aya ọba, ọ̀fẹ́ lọ́mọ ṣeré ń di odò Ọya. Ipò rẹ ti kú lẹ́yìn tí ń ṣeré gbàǹtẹ̀tẹ̀ pàǹtẹ̀tẹ̀. Àwọn eré odò nǹkan nǹkan ká bomi sí òdì kò sẹ́ ń tó bẹ́ẹ̀ tí ó fọwọ́ kàn débi tó wà mọ́ báyàn ṣeré odò. Àrífínú o, ọmọ ọba ìjagun bíi ẹrú.
Kábíyèsí, mo gbà, mo sì kọ̀rọ̀ sí yín lẹ́nu. Àmọ́ mo tún fẹ́ ní irú ìrírí tí mo máa ń ní nígbà tí mo sì jẹ́ ènìyàn lásán kí n tó di aya ọba.
O tún ti ká mi mọ́kọ̀rọ̀ o. Ẹ̀yinjú rẹ̀ náà ni béèyàn bá ti wò báyìí, Ọlọ́run lọ́mọṣẹ́ tí Ògúnbíyì ṣe é bẹ̀ fún ọ. Oorun ní pé mo gbà tọwọ́ ọmọdé, ojú rẹ̀ ni wọ́n gbà tọwọ́ mi. Ọjọ́ mélòó ló lò ní Ìpẹ̀tù?
Kábíyèsí, ọjọ́ 2 náà ni. Bí n bá ti lọ lónìí, n ó dé kóòrùn tó kàtàrí lọ́la.
Ọjọ́ 2. Ọpẹ́ o, ìwọ náà mọ̀ fojú jọ àwọn olórí yòókù náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ tiẹ̀ sì ń dán kóòrùn tó kàtàrí. Ọ̀dà pé ẹ̀ṣọ́ Mọ́ríámọ̀ kọ́ tẹ̀lé ọ àbọ̀ fẹ́sìn.